Ta mọ́ Aláàfin pẹ̀lú àwọn ọmọ Ọ̀yọ́. Then ọ̀rọ̀ yẹn rẹ̀ pọ̀, mo fẹ́ máa ṣọ̀tì ẹ̀ ni. Wàsíù ní àgbà tó àgbà tó rò fọ́ọ̀ka o, àgbà tó rò fọ́ọ̀ka, ọmọ ẹ̀ á jẹ́ níbẹ̀ dandan ni. Àgbà tó rò fọ́ọ̀ka, ọmọ ẹ̀ á jẹ́ níbẹ̀ dandan ni. Bó ṣeré ló bá mọ̀, bó sì jẹ́ ká kóró a máa ṣe jẹ́jẹ́ o. Ẹ̀sùn ake lọ́jọ́ kan, ẹ̀sùn ake lọ́jọ́ kan, àpàtọ́rọ̀ fọ̀ọ̀kà àríyọnu. Àgbà tó rò fọ́ọ̀ka o. Ìwọ ọmọ tó bá tí bí ní bíi 1980, 1984, ó lè mú orin yẹn. Ọmọ tó bá bí ní 80 nìkan ló lè mú orin yẹn dì sí bí àwa tó ti bí ní 60. Ẹ̀yin èèyàn mi, ṣe rí, ó yẹ kí n kọ́ síbẹ̀ pé mo fẹ́ kí olóyè Adéyẹmọ Ìgbòho àti bàbá mi Bánjí Akíntóyè kí wọ́n bá mi kìlọ̀ fún àwa tá à ń ṣe Yorùbá Nation. Nǹkan tó yẹ kí n fi ṣe topic nìyẹn. Nǹkan tí mo fi fẹ́ kẹ́ bá mi ṣí àkíní nìyẹn. Ó yẹ kí n sọ báyìí wípé kí olóyè Adéyẹmọ Sunday Ìgbòho àti bàbá mi Bánjí Akíntóyè, àwọn tí mo mọ̀ ní leader, ó yẹ kí n sọ fún wọn pé kán bá mi kìlọ̀ fún àwa tá à ń ṣe Yorùbá Nation. Ẹ̀ẹ́mì àwọn pé bó mo ń lọ, ó lè jẹ́bi tó ń ronú lọ ni o, ó lè má jẹ́bi tó ń ronú sí ni, àmọ́ at the same time màá mú kan bẹ̀. Mo tún repeat ẹ̀, ó yẹ kí n sọ àbí kí n kúkú sọ pé olóyè Adéyẹmọ, àbúrò tèmi ni Sunday Ìgbòho, àti bàbá mi Bánjí Akíntóyè, ẹ bá mi kìlọ̀ fáwa tá a jọ ń ṣe Yorùbá Nation, nítorí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ náà àwa tá à ń ṣe Yorùbá Nation, wọ́n ti gbàgbé pé èmi náà actor ni mí ní Amẹ́ríkà. Mo lè fi gbogbo ẹnu sọ wípé I'm the number one ní Amẹ́ríkà tó gbé igbá Yorùbá Nation. Inú mi dùn, àrólé wà ń bì, àjọ lọ sí White House ni. Mo lè fi gbogbo ẹnu sọ pé èmi ni the first man tó kọ́kọ́ lọ sí United Nations. Mo lè fi gbogbo ẹnu sọ pé èmi Ààrẹ Almaroof ní first person tó kọ́kọ́ lọ sí White House ní Washington. Ìdí tí mo lè fi sọ̀rọ̀ yìí ni pé mo wá rí gbogbo nǹkan tí gbogbo àwọn brother mi, àwọn sister mi sọ. Lóòótọ́, bàbá Aláàfin ló fi Máyégún joyè. Lóòótọ́, bàbá Aláàfin ló fi Ààrẹ Ọ̀nà Kakanfò joyè. Àmọ́ tá a bá wá ń ṣe Yorùbá Nation wa, àwa gan ba nǹkan jẹ́. Àwọn èèyàn ò dúró lórí Yorùbá Nation mọ́. Bẹ́ẹ̀ ni, ó ti dàbí pé tẹ́tẹ́. Yorùbá Nation is now becoming ta kí n ta, tayò kí n tayò, jẹ́ kí n jẹ, ẹ máa rówó ń bẹ̀. So àwọn àwa kan tá a fi ara mọ́ Yorùbá Nation, tá à ń dúró de orí Ọlọ́run Ọba àtó nǹkan kan. Bẹ́ẹ̀ ni ẹnjìnà Belgium, móríyín Ọpẹ́yẹmí Ọlálékan, o get nǹkan tí mo sọ, Oòduà and mo tún lè sọ pé mi ni first person, God bless you to remind me, tí mo kọ́kọ́ dá Oòduà in diaspora alẹ̀ lórí level tá a sọ yìí, 5 years táwọn tiẹ̀ mọ̀ pé kíní máa gòkè báyìí. Wàláì, inú ẹ̀ ni mo ti fi sọ̀rọ̀. Mi ì tiẹ̀ fẹ́ dárúkọ ọmọbìnrin eléni tó sọ ìsọkúsọ, mi ì fẹ́ kó wà relevant lórí show mi. Ah, bàbá mi K1 The Ultimate àti ààrẹ Gani Adams, lóòótọ́ lóòótọ́, kábíyèsí kú bàbá yèyé ló fi wọ́n joyè. Àmọ́ èmi ní lọ́kàn wípé tí Máyégún tiẹ̀ tó wá kéré, Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn tí mo bá sọ, mo ṣe sọ pé ẹni tó bá ní ọpọlọ kó fọpọlọ gbọ́ ọ̀rọ̀ mi. Ẹ má bínú pé mo ń fọwọ́ sórí. Làásìs Àrẹ̀mọ, mo rí ẹ, brother mi. Ẹ bá mi ṣí akínní yìí, à ní pẹ́ púpọ̀. Mo kàn fẹ́ pé ẹni tó bá ní ọpọlọ kó fọlọ gbé ọ̀rọ̀ mi. Ẹ mọ̀ yí pé èmi ọmọ bàbá Aláàfin ni mí, ẹ mọ̀ dájú, ẹ dẹ̀ mọ̀ pé ọmọ Ọ̀yọ́ ni mí. But mo wá notice pé gbogbo àwọn adájọ́ ń ṣe Yorùbá agitation yìí, tó bá máa ẹ pé Gani, ẹ pé ní Gani Adams, ẹ pé ní Ọ̀túnba Gani Adams. Èmi ò like àwọn scenario Ààrẹ Ọ̀nà Kakanfò Òfò, Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ àti ẹ̀mẹ́ tó ní kí bàbá fi jẹ́ ìgbà tó ní jẹjọ́ yẹ pé ó níjẹkújẹ ni bàbá sọ fún yín pálá fi gbó lọ́wọ́ ààrẹ ni àbáyọ̀ bí fẹ́ sórí burúkú ni. Ẹni tó bá ti bà kó bà á. Torí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé mo mọ̀ọ́mọ̀ ṣe show yìí, so tó bá ta sí mi, àwa mú kúrò ní ọ̀rọ̀ ààrẹ Gani Adams, á mú kúrò ní Ọ̀rẹ́ ọ̀rọ̀ olóyè Sunday Igboho àmúkúrò ní ọ̀rọ̀ Yorùbá Nation, á wá di ààrẹ sí olúwa ẹ̀. Mo ṣe ọkìnní kí gbogbo wa lè gbọ́ ni. It's getting ridiculous, ó ti ń pọ̀ jù. Ẹ̀yin ń sọ òkò bá bàbá láàfin ni, ẹ ń sọ òkò bá bàbá láàfin. Ẹ máa ní ẹ ó jẹ ààrẹ kínní kan, àmẹ́ tó fi jẹ́ àmọ̀gbà tó yẹ pa bàbá yẹn náà. Mo kàn ń gbọ́ kínní yẹn lẹ́nu àwọn oríṣiríṣi adájọ́ là ń ṣe Yorùbá agitation yìí. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ààrẹ, calm down, calm down. Kò yẹ kí kinní rí bẹ́ẹ̀. Làwọn tax mo rí yẹn, ẹ bá mi ṣe ẹ̀. Táíwò Ẹ̀dùnjọbí, ẹ bá mi ṣe ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ. Gbogbo ẹ̀yin tẹ wá ń fò fla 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 fla, gbogbo àtàwọn àánú Yorùbá Nation tẹ́ ń jáde tó ní kálukú yín forí bẹ́ẹ̀ tẹ́ ń fọrùn bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà ti bú bàbá láàfin rí kí bàbá tó kú. Mo kàn dákẹ́ ni. Ẹni tí mo lè dálò, mo dálò. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mr Wisdom fans, ọmọ Ọ̀yọ́ kúkú nìwọ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kó jẹ́ pé nítorí pé, ah, Wisdom, inú mi dùn pé wà ń bì. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó jẹ́ pé nítorí pé ẹ bá máa bú ààrẹ, ẹ jẹ́ ká bú ààrẹ? Ó lórúkọ, ààrẹ Gani ló ń jẹ́ Gani Adams. Ó dẹ̀ ń jẹ́ orúkọ tó ń mọ̀ sí. Ẹ mọ̀ pé Ìbà Gani ni ẹ bú. Gbogbo àwọn tó máa ń sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò àfọwọ́mọrí ẹ ètú kò ní bàjẹ́. Ẹ Ààrẹ Ọ̀nà Kakanfò fowó, Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ ni, kò ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá. Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Tó bá wọ anybody, ẹ lè ní mo support tí mo dẹ̀ mọ̀ pé 99.9% ẹ̀yin olóyè ni mo wà. First message tí bàbá yìí ṣe, kò ní bàjẹ́ fún ẹ, brother mi Wisdom. Voice message tí wọ́n ṣe yìí, voice message yìí, ẹni tó ṣe voice tọ́jọ́ lọ́rọ̀, mo mọ èèyàn yẹn. Àwítẹ́lẹ̀ lọ̀rọ̀ yìí, àmọ́ inú mi dùn yìí pé kò kọ́ Ọlọ́run ní jẹ́ kọjá báyìí. Àmọ́ à ń kó bára wa sí. Tẹ́ bá ti wá ń ṣe live, ẹ máa sọ̀kò sáláàfin, ẹ dẹ̀ máa lérò yìí pé èmi ẹ dẹ̀ ń ka èmi kún ara yín. Ẹ̀yin yẹn bá mi ro kíní bẹ́ẹ̀ fáṣọ wọn pa ọ̀pá lẹ́yìn. Ẹ bá mi ro nǹkan tí mo sọ. Ẹ̀sùn Babájídé, think about this. Ẹ̀ ń kà mí pé dí ẹ ronú ọ̀rọ̀ tí mo sọ, Ìṣọ̀lá. Ẹ̀ ń kà mí pé I'm one of the agitators of Yorùbá Nation now. Ẹ̀ dẹ̀ ń ta àbùkù bá bàbá tèmi, ẹ̀ ń ta àbùkù bá ilẹ̀ bàbá tèmi kún ìmórí Adéníkẹ́. Anybody lè bá mi ṣeré pẹ̀lú anything tó bá ti ń di pé òun fi ìlú mi ṣeré, àbó ń ta sọ́mọ àtìyàwó mi. Èyí tó le jù ní kó ta sọ́mọ mi àbí kó ta síyàwó mi. Tí bá yọ méjèèjì yẹn kúrò pẹ̀lú àwọn ẹbí mi, kó wá ṣẹ̀ṣẹ̀ wá ta sí ìlú mi, mi nígbà kò yẹ kó rí bẹ́ẹ̀. Kódà alájà bí mi lára pé òṣèṣò ni mo ní ọ̀rọ̀ yìí, mo kàn fẹ́ wo bí ṣe máa gbé kalẹ̀ tí ò ní dàbí ẹ̀pá àwọn èèyàn rò pé àbí ó ṣe báyìí ni. Fátúnbí, mo rí ẹ. Gbogbo àtàbá ń ṣe Yorùbá Nation, mò ń fi àsìkò ìpè olóyè Adéyẹmọ. Èmi ò pé lórí fóònù kí n sọ fún, tí bá pè é sí àgbẹ̀ àgògàn mi ní pè é. Mo lè ń sọ fún bàbá wa Bánjí Akíntóyè, tí bàbá àti olóyè Adéyẹmọ tí wọn bá bá àwọn boys yìí sọ̀rọ̀, tẹ bá máa bú Gani Adams, ẹ bú straight, ẹ má sọ òkò sáwà lọ́yọ̀ọ́. Oyè tó fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ, kò sí bàbá ńlá ẹni tó lè tún fi jẹ ní ìlú Yorùbá. Ọ̀nìgò ò tó bẹ́ẹ̀, Àwùjalè ò tó bẹ́ẹ̀, Aláké ò lè ṣíwọ́ ẹ̀ wò, nítorí pé wọ́n mọ̀ yìí pé ìran bàbá ńlá bàbá tiwa ló ń fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ. Ẹ jẹ́ àsìmẹ̀dọ̀ náà. Mi ò wà against pé kẹ́ bá bu Gani, tẹ́ bá fẹ́ bu, kò kàn mí. Chris, mo rí yín. Mi ò wà bẹ́ẹ̀ pé kẹ́ má bu Ọlátúndé, mo rí yín. But ẹ bá máa bu, ẹ bú Ààrẹ Gani Adams direct. Ẹ má máa jẹ́ kó lẹ̀ mọ́ àwa lọ́yọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń fi Aláàfin tayín. Àní mo gbọ́dọ̀ kan sọ tí ó bá sí irú àwọn bàbá yẹn náà, ìjẹkújẹ tó máa jẹ tó ń múrò Ààrẹ Gani Adams tó fi ń joyè. Who is Gani Adams? Owó wo làárẹ̀ ní tó fẹ́ fún ọba Aláàfin kú bàbá yèyé tìrì? Question ni o, ẹ má bínú o. Owó wo ni ààrẹ ní? Owó wo ni Gani Adams ní tó fẹ́ gbé fún Aláàfin? Owó wo ni ó ní kí tó bọ́ sórí ti K1? Owó wo ló ní tó fẹ́ fún Aláàfin tí bàbá fẹ́ fi joyè? Bàbá gbé yẹ̀wò ní òṣèjàre Wisdom. Mo mọ̀ pé nǹkan tí mo sọ yóò yí ẹ, ó yí ẹ gan. Oníṣòsọ, mo agree pẹ̀lú ẹ bóyá sọ yẹn, but ẹ jẹ́ kí n sọ kí gbogbo èèyàn gbọ́. Mi ò lè máa pé gbogbo àwọn tájọ́ ń ṣe ṣò lẹ́yìn ẹ kíní ẹ Wisdom, kí ló dé? Ẹ máa búbà kí n pe bàbá Èkìtì, kí ló dé? Kí n pe Yorùbá Wuyì, kí n pe Akin, kí n pe Pọ̀pọ́, kí n pe gbogbo ọbẹ̀ yẹn, kò lè possible. But this is the only way tí mo lè fi pass message yẹn. Ó ní mo yẹ ní Oyèkọ́lá, mo rí ẹ Michael, ẹ bá mi ṣí ẹ ní mo yẹ ní kí bàbá mi Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà táwa gbójúlé ní mo yẹ tún pé bàbá mi Bánjí Akíntóyè tó jẹ́ olórí àgbà ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ àwọn agitator wa, tí wọ́n bá ti fẹ́ bú Ààrẹ Gani Adams, ẹ bú Ààrẹ Gani Adams straight. Tẹ́ bá ti fẹ́ bú Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn ni wọ́n sọ, ẹ bú straight. Ẹ má máa fi title ẹni tó fún wọn lóyè. Ṣé ẹni tó fún wọn lóyè sórí inú wọn ni àkókònú wọn jáde? Bàbá rí i pé olóyè ẹ Ọ̀túnba Adams, bàbá rí i pé ó wọ́ọ̀tì ẹni tó lè jẹ Yorùbá ní tó lè jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ló ṣe fi jẹ. Ẹ má gẹ̀ẹ́tì o, bẹ́ẹ̀ lọ́ máa rí gidi ní fine, bí òǹṣọ́ máa rí gidi ní fine. Ọmọ ìlú tí ò bá àwùkẹ́ ló jẹ́, bàbá tiwa ló fún lóyè. Wọn dẹ́ ń fi ọmọ Ọ̀yọ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo ti sọ fún most of you, Azeez Maruf olókọba, mo rí ẹ. Yes, òun náà mo sọ, who is Gani Adams? Gani Adams ni ẹni tí wọ́n pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. So owó wo ló ní tó fẹ́ fún bàbá tèmi láti fi joyè? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ Wisdom, inú mi máa dùn tó o bá lè bá mi pick àárín yìí, kó lè bá mi play lórí iṣu ẹ, kí wọn náà dẹ̀ fi kún àárín yìí tí mo sọ kọ́ jọ́ torí Ọlọ́run. Olóyè Adéyẹmọ Ìgbòho àti bàbá mi, ẹ bá mi bẹ̀ wọ́n kí wọ́n fi ọ̀rọ̀ bàbá tèmi sẹ́gbẹ̀ẹ́ kan, kọ́dẹ̀ má blame àwọn ọmọ Ọ̀yọ́. Tẹ́ bá máa wí, ẹ máa ní ẹ ààrẹ Ọ̀yọ́, Kakanfò Ọ̀yọ́, Kakanfò kínní kan. Nígbà tó ń jẹ Kakanfò nígbà wáṣẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá ní Kakanfò dúró sí. Ẹ jẹ́ tí wàá end ẹ̀ fún yín. Bou kò sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ lọ pé àwọn Ọ̀yọ́mèsì kan yọ Gani Adams kúrò lórí oyè Kakanfò. Ṣé ẹ fẹ́ gbọ́? Kò sọ́yọ́mèsì tó tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká bú, ẹ bú tẹ́ bá fẹ́ bú. Mi ì lè ever stop anybody pé ẹ má bú Gani, because nǹkan tó ṣe, gbogbo yín lẹ fetí gbọ́, kò ṣe nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ ń gbọ́. My name was there, ó dárúkọ mi lẹ́ẹ̀mejì, but èmi fi wisdom tèmi gẹ́gẹ́ bí orúkọ brother mi, mo fi wisdom gbé pé ṣé mi náà máa gbé voice kí n máa play ẹ̀, because voice is 2021, voice tèmi ti gbọ́ tẹ́lẹ̀ ta dey keep. Ah, kádàrá aláwò, Ọlọ́run ti ní bọ́nà voice ṣe máa jáde tí gbogbo ayé ṣe máa gbọ́ nìyẹn. But ẹ jọ, ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ pe orúkọ ẹ, Gani Adams náà pé kódà tó jẹ Gani Adams, kó tó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, Ìbà Gani Adams bá Ọ̀túnba, ẹ lè fi yẹn pé ẹ má bu àbá tèmi mọ́ o. Tó bá ti ń di pé ẹ ń sọ̀rọ̀ tẹ́ ẹ ń fẹ́ ẹnu àbùkù kan Ọ̀yọ́, èmi ọmọ Ọ̀yọ́ máa jáde tán o. Èyí náà mọ̀ yìí pé èmi náà lẹ́nu o, yìí pé bóyá mo ká ẹnu kò tí bá dẹ̀ ń respect yẹn, mò ń respect yẹn. Ọpẹ́yẹmí dá sí mi, mo rí yín. N tí mo wá sọ ni pé kọ́ má fi ẹnu àtẹ́ sí ọba Ọ̀yọ́ mọ́, kọ́ dẹ̀ má fi ẹnu àtẹ́ sí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Oyè tí bàbá ńlá bàbá ẹ̀ nìkan kó o lè fẹ́ ní jẹ́ ju bàbá Aláàfin lọ. Ẹ máa sọ kò sí bàbá mọ́, ẹ tún kó ń bẹ̀, ẹ jẹ́ bọ́ sódì kejì. Ẹ ọbú Máyégún, bàbá wo àwọn tó wù ú ló fi jẹ oyè, àbàbá ò lè tún ikùn ẹnì kankan. Ààrẹ Ọ̀nà Kakanfò tí gbogbo wa ń bú, bóyá ó ṣe bí síbì kan o, bóyá ó ṣeré síbì kan o, Ọlọ́run ló máa dá yẹn. Ó ní mo sọ yí pé àgbà tó ro ẹ̀fọ́ ọ̀kà, ó di dandan ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀. Bó ṣeré ló bá mọ̀, bó dẹ̀ jẹ́ ìkà ló bá mọ̀, máa ṣe jẹ́jẹ́, rọra ṣe jẹ́jẹ́, nítorí ẹ̀san máa ké ní ọjọ́ kan. Kéwà ló kọ́ o. Ẹ̀san mo kúkú gbọ́, wàláhì mi ìbínú inú àwẹ̀ la wà, Àlùkùránì gbọ́, mi ìbínú. Mo kàn fi kíní ẹ̀ sọ̀rọ̀ káwọn èèyàn let us know the distinguish between Ààrẹ Ọ̀túnba Gani Adams and distinguish between Ààrẹ Ọ̀nà Kakanfò. Kakanfò yẹn title ni, wọ́n lè mú title kúrò lórí anybody anytime. Tó o bá ti kú, tí Ọlọ́run ní pẹ́ nìkankan, téèyàn bá kú sí, wọn ò ní fi orúkọ ẹ sí, wọn ò ní fi title ẹ sí, wọn ò ní pè é lọ́ba, wọn ò ní pè é ní chief, wọn ò ní pè é ní director, chief Mrs kinní kan ní kò ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ gbókùú wá. Ní bá parọ́, ẹ sọ fún mi náà, mo mọ nǹkan tí mò ń sọ. Òkú, ẹ lọ gbé òkú wá.
Ṣé wọ́n ti wẹ òkú náà máa sọ. So let's forget all the title tá a bá tí ò bá wù CFR kìíní kan. Mo gba master degree in District of Columbia, mo gba master degree ní California, mo gba master degree ní kìíní kan, mo gba kí chief of kìíní kan, chief of staff kìíní kan, President Bola Ahmed Tinubu, Babangida, Buhari, àwọn dàlẹ́ni ìjọ tí èyí tó kú kó tó fi jọ́dọ̀tà tó jẹ́ wọ́n ràpọ̀ ẹ̀ báyìí ni wọ́n gbé lẹ̀ ẹgbókù ẹ̀wẹ̀ fókù ni. Nígbà tá láàfin kú, wọn pé bàbá lálàáfin mọ́, òkú dànà ń sọ. So ẹ jẹ́ ká sinmi. Ẹsẹ̀ 6 ni o, 6 feet ní. In as much tó bá ti mọ̀ pé 6 feet ni, ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́. Tẹ́ bá máa bú wọn, ẹ bú wọn straight. Àwọn tèmi ní kíní ìbáwí jù, nítorí pé gbogbo ilẹ̀ mò ó dẹ̀ máa ń dùn mí. Ẹ rí pé mo kàn máa ń ṣe show yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, because tí bá ní kí n sọ̀rọ̀, mo máa sọ̀rọ̀ báwọn tájọ́ ń ṣe Yorùbá Nation, wọ́n dẹ̀ máa fi pé bóyá mò ń support Ààrẹ Gani Adams. Mi lè support Ààrẹ Gani Adams láyéláyé mọ́. That was before. Torí voice message tí gbogbo yín gbé kiri yìí, Ọ̀yọ́ for life ni o, Làṣìṣì wà láì voice message tí gbogbo yín gbé, ẹ bá mi share kiri voice message tẹ́ ń gbé kiri, voice message tó jẹ́ pé 2021 ni orúkọ mi jáde, ó dárúkọ mi, tó tún ó sọ̀rọ̀ sí mi, tí ò bá tiẹ̀ bú mi, tí ò bá ṣépè sí mi. Ó ní ààrẹ ń behave sizes. Gbogbo ilẹ̀ gbọ́n náà. Ó sọ, ó ní Sunday Igboho ló rán mi iṣẹ́, Sunday Igboho lèmi ṣiṣẹ́ fún. Irú iṣẹ́ wo ni mò ń ṣe fún Sunday? Gbogbo ilẹ̀ gbọ́ yẹn bọ́ mi sọ̀rọ̀. Ẹ wo ẹjọ́, torí Ọlọ́run, ọ̀rọ̀ mi ò ní jù yẹn lọ lórí yẹn. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ, ó máa yà yín lẹ́nu pé mo fẹ́ dá sí i. Gbogbo yín, ẹ lọ gbéjẹ́, ẹ lọ sọ agbéjẹ́ mọ́wọ́. Ẹ ti gbọ́ nǹkan tó sọ fún Bobby Risky, àbí kí ló lóun jẹ́, kí lorúkọ ẹ̀ náà? Ẹ gbọ́ ọ̀rọ̀ Bobby Risky náà, àbí Whisky, àbí Risky dẹ̀ náà pé whatever, Sokosobo. Ẹ gbọ́ ọ̀rọ̀ ẹ̀, ẹ dẹ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ń náwó, tẹ́ ẹ máa ń gbé bundle lọ síwájú K1 The Ultimate, iwájú Pàṣọ, iwájú Màlá, ẹ̀yin EFCC, èmi ò support ẹ̀, but bí èmi ṣe gbọ́n ni mo fẹ́ sọ̀rọ̀ o. Mo sọ fún àwọn èèyàn ni mo ṣe sọ fún yín pé àìsọ̀rọ̀wọ́rọ̀ ló pa eléèpè ìṣáájú. Tẹ́ ẹ̀ bá ti yán ọ̀rọ̀ yín lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹlòmíà máa rẹ́wọ̀n we. Ẹ wo owó ètò fi wá padà mú Bọ̀bí. Ẹ wo ẹ̀sùn tó wá kà mọ́ Bọ̀bí lọ́wọ́ nígbà tó ń dókó tó ń dòdì, wọn ò ka ẹ̀sùn yẹn mọ́ lọ́wọ́ o. Ìjọba gbójú gbogbo yín lọ. Ó ní mo ṣe máa sọ fún yín pé tí ààrẹ Almaroof bá ń ṣe show, mo mọ nǹkan tí mò ń sọ, mo mọ nǹkan tí mò ń ṣe. Nǹkan tíjọba máa fi mú mi dání, mi ní sọ, because tó bá ti fi lè mú ẹ pẹ̀lú eléyìí ẹyọ kan yìí, wọ́n wá fún ẹ ní count bíi 12, wọ́n wá count 12 fún ẹ. Ẹ ṣí àkíní ìdẹ́bà mọ̀ pé ètò yìí ó wúlò, ó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé gbogbo á lè kọ́gbọ́n nú ẹ̀. Tó bá ti fi lè mú ẹ pẹ̀lú biro yìí, wọ́n á ka remote yìí fún ẹ, wọ́n á ka flute yìí fún ẹ, wọ́n á ka fóònù yìí fún ẹ, wọ́n á ka speaker fún ẹ, kódà wọ́n á ka omi fún ẹ. Wàá wá wò pé ẹ gbà mí, níbo ni mo ti ṣe gbogbo orú ẹ̀ṣẹ̀ yìí? Brotherhood wàá gba ìjàre Ọpẹ́yẹmí. Brotherhood, ok, iye orúkọ ẹ tiẹ̀ wá, ok, torí mi tiẹ̀ fẹ́ mọ̀ pé ok. Wo brotherhood ń sìn ibi tí mo wá fẹ́ lọ gangan. Ẹ̀yin EFCC, ẹ ṣàyè èrè kó dára, ẹ ṣàyè èrè kó dára o, torí ẹ̀ mọ̀ ẹ̀yìn ọ̀la. Ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra yín gan. EFCC, tẹ́ ẹ̀ bá wá gbé àwọn èèyàn sìn ẹ̀sọ́ Babájídé, God bless you. Tẹ́ ẹ̀ bá wá lè lọ mú àwọn tó ń gbé dọ́là, tó ń ru owó lọ sí show nísìn, EFCC gan, ó jẹ́ kí àjọ kan wà kó máa pe àwọn EFCC, kó máa pè wọ́n lẹ́jọ́. Nǹkan tó yẹ kẹ́ gbé Bobrisky fún brotherhood, ẹ gbé fún o. Ẹ wo ọ̀rọ̀ owó náà fi sọ ọ̀gbẹ́ni yìí ló fi ń lu ẹ̀wọ̀n. Bóyá ẹ̀wọ̀n yàrá ọkùnrin náà máa fi sínsìn ni o, bóyá yàrá obìnrin sì àti ìmọ̀. Ọ̀nà méjèèjì ló ti lè ṣiṣẹ́. Tẹ́ ẹ bá fi Bọ̀bí sí yàrá ọkùnrin, a máa fún wọn ní ẹlẹ́yìn fúnra rẹ̀. Tẹ́ ẹ bá wá fi Bọ̀bí sí yàrá obìnrin, a máa kó bo àwọn obìnrin tó wà ń bẹ̀. John Thomas wà, tó bá wà yàrá ọkùnrin, àwọn ọkùnrin àfọyàn ṣeré àti di fake tó lọ ṣe ṣẹ́ni pé ó rí bákan. EFCC of my àwọn My wonderful officer, officer to officer. Wọ́n kú ti ní security là ń ṣe. Àwọn òpònú, àwọn dèdèrìn apá àmùṣùà ó pè mí. Àwọn officer mi EFCC, this is warning for the EFCC, please. Any EFCC tí ó bá wà lórí péjì yìí, èmi like iṣẹ́ tẹ́ ṣe o. Wọ́n ní wọ́n ti wọ́n ban dọ́là láti jọ náírà láti jọ ní party bọ̀, wọ́n múyàn kankan. Àwọn tó bà dọ́là wa jẹ́ in favour of, tó bà náírà wa jẹ́ in favour of dollars, EFCC, ẹ̀ lọ mú wọn o. Àwọn tó ń ṣe gbaná, tó ń ṣe kòló, ẹ̀ lọ mú wọn o. Àwọn tó ń ṣokóṣòbò tó yẹ kẹ́ ẹ ti mú wọn ti pé, tí kò sí nínú Federal Republic of Nigerian law, tó dẹ̀ yẹ pé ìgbà táwa kéré, mo fi Ọlọ́run búra, àwọn tó ń ṣe ládùúgbò wá sùn lérè, wọ́n máa ń lẹ̀ wọ́n lóko ni, wọ́n máa lẹ̀ wọ́n lóko pa ni. Ogo ò ní débẹ̀ mọ́. Kí ló wá dé? My gallant officer EFCC, God bless you. Ṣé tí ẹ̀rí ṣẹ́ tẹ mú yẹn? Mo ẹ wo gbòòsà gbòòsà gbòòsà. Ẹ mọ̀dí tí mo fi gbé gbòòsà fún yín, bóyá oníkálukú akáwọ́ ara ẹ̀ sára. Wọ́n máa ru owó báyìí, wọ́n dẹ̀ ru owó lọ sí party. Ọmọ ìyálà yẹ ẹlòmíì ò ní 1,000, ò bẹ́ ẹlòmíì jí ₦5,000, kò bá ẹlòmíì jí. Àwọn èèyàn dẹ̀ ru owó lọ sí agbo Pàṣọ, agbo Màlá, agbo Òṣùpá, agbo Wàsíù Àyìndé, agbo gbogbo wọn káàkiri káàkiri bẹ́ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ máa ru owó yẹn, wọ́n dẹ̀ máa jù ní bèbè. Kí ló dé tẹ̀yìn EFCC ò mú wọn? Eléyìí tẹ́ bá ti wá rí sí, táwọn náà bá ti wá rí anyone lórí live show, lórí anywhere tó bá ti ná owó sìn, a máa gbé wá síta. Àwa gbé EFCC gàdàgbà síbẹ̀ pé kán lọ mú wọn. Mo ní píṣọ ọmọ Ìgbò kan ní ọwọ́. Mo fi Ọlọ́run búra, nígbà tí wọ́n ná owó yẹn tán, tó ná owó yẹn sí ilẹ̀, nǹkan tó bá gbé ẹsẹ̀ lé owó yẹn, ó ga tó báyìí nílẹ̀ ní floor tó gbé owó lé, tó gbé ẹsẹ̀ lé. Níbo náà wà? Ẹ̀ lọ mú wọn. Bobby Wood lẹ́wà lọ lẹ̀dí mọ́. Èmi support ẹ̀ ń bẹ̀ yẹn o, torí nǹkan tó yẹ kẹ́ mú fún ẹ̀ mú fún. Èló ló ná? Only 490,000. Màá tó ná 5 million nínú ní orí show àwọn olórin ilẹ̀ wa Nàìjíríà, ẹ̀ máa mú wọn. Ọmọ mi, mo rí ẹ Kúnlé owó owó blow, mo rí ẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ bẹ ṣe ń wọlé. Olúgbénga Arẹgbẹ́, ẹ bá mi ṣí ẹ bẹ ṣe ń wọlé. Ìwọ tó bá ti pẹ́, tí bá ti parí, ẹ lọ gbọ́ àtẹ̀yìn tí mo sọ, mi ì fẹ́ repeat ẹ̀ mọ́. Kí ló ṣẹlẹ̀? Ókè, wọ́n ti mú Bọ̀bí, ó ṣe nǹkan tí ò da, ó ṣèdí, ó ṣọyàn. Onímọ̀ye sọ fún yín pé níbo ni wọ́n fẹ́ fi Bọ̀bí sí tó bá lọ jail? Ṣé ìṣì la máa pẹ́ àbí ìṣì àbí? Torí tẹ́ ẹ bá fi sí yàrá obìnrin, gbogbo wọn ló máa bá sùn tán. Toró ní John Thomas ó dẹ̀ mọ̀. Èèyàn kan béèrè question kan pé níbo ni ọ̀gbẹ́ni yìí park sí? Ẹ̀pọ̀n wọn máa park kókó ẹ̀yìn ló máa park ẹ̀ sí abẹ́ ẹ̀tàn ni. Ó ti fi tán pa ẹ̀pọ̀n ìdí ẹ̀ lè mọ̀ bó ṣe máa ṣe ẹ̀ nímọ̀ láéláé. Abẹ́ ẹ̀tàn ló máa fi sí. Ọkùnrin kan, àwọn ọkùnrin ló mọ̀ nǹkan tí mò ń sọ yìí. Àfiwọ́n tó bá yẹ pé ó gbẹ́pọ̀n rù tó gbópó rù dáadáa ni ò ní ṣe park. Ó máa park ẹ̀ ni, ó park ẹ̀ ni. Kún mi kí ní tí mò ń sọ yìí ó bro, let's just think about this. Eléyìí ò ń ṣe pé bóyá kakàn wá sí orí Facebook pé around ọ̀rọ̀ tó bá kọ́ gbogbo alọ́gbọ́n òun lèmi fẹ́ máa sọ tí everybody máa pick. Okay, why tí wọ́n lọ kó gbogbo wọn? Àwọn tó ń ná bèbè ni wọ́n lọ kó wọn. Bọ̀bí sìn, ó máa mú ẹpọn ẹ̀ á fi sábẹ́ ẹ̀ ní mọ̀ polókòndì á wá flat bíi tàwọn ìyá wa. Ṣe é pé tàwọn ìyá wa máa flat ni? Kódà ẹlòmíín wò pé ṣó ti gé kúrò ni, kò gé kúrò, wà ń bẹ̀, ó pack ẹ̀ ni. Ogo òfún kíní yẹn pàdé débi pé ó máa tóbi tẹ máa tètè mọ̀. Ó dẹ̀ lójú aṣọ tó máa ń wò, ó mú aṣọ, ó gbọ̀ngàn, ó pack àwọn obìnrin wa, àwọn ìyàwó wa tó lè pack inú wọn, tó lè pack ẹ̀ dáadáa. Obìnrin tí wọn ò ní tẹ́ lọ́rùn. So báwo ni bẹ̀bí ò ṣe ní mọ̀? Ó dùn mọ́ yí pé ibi tí obìnrin ò ti ní tẹ́ lọ́rùn yẹn lòun lọ. Ọlọ́run fún wọn pé ìpéjú, wọ́n ṣe títí wọn. Ọlọ́run fún wọn lójú, wọ́n fi eyelashes sí. Ọlọ́run fún wọn létè, wọ́n ta abẹ́rẹ́ bọ̀. Ọlọ́run fún wọn ní ibi báyìí, wọ́n ṣe kó wú. Ọlọ́run fún wọn lọ́yọ̀, wọ́n double ẹ̀. Ọlọ́run fún wọn dì, wọ́n fi kún. Kí ló wá kù? Ọlọ́run fún wọn lẹ́ẹ̀kan náà, wọ́n tún fi kún. Kí ni nǹkan tó kù tí wọ́n ṣe? Yẹrí etí ẹyọ kan náà ní kọlù àwọn obìnrin wa, wọ́n lè lu mẹ́jọ. Kò sí nǹkan tó fi ṣàwọn. Wọ́n tún kú òun bẹ́ẹ̀ níbi tí àwọn obìnrin wa tí wọ́n ní tẹ́ lọ́rùn dé.
Wọ́n tún bọ́ sórí ṣòkòtò, wọ́n tún gba ṣòkòtò ń di wa. Ṣòkòtò sì obìnrin náà ti ń wọ̀ ní Nàìjíríà, ká tẹ̀ sọ pé Western world wọ́n wọ̀ bẹ́ẹ̀. Wọ́n tún wá ṣe fòrò gẹ̀rẹ̀, wọ́n ti fò sórí agbádá. Agbádá táwọn ọkùnrin tún wọ̀, àwọn obìnrin náà ti ń wọ agbádá. Èmi ò máa mọrú fashion báyìí, àwọn fashion tí ò work. Agbádá yẹn, jọ́ mélòó ló wá fẹ́ fi wọ̀? Èmi kà kún wasting of money. Tẹ bá fẹ́ ṣe fashion, obìnrin ló ní design jù láyé yìí. Gbogbo design lé ayé yìí lẹ́ni, bó ṣe bàtà ni, bó ṣe aṣọ ni, bó ṣe báàgì ni, bó ṣe chain ni, ẹ̀yin náà lẹ́ni gbogbo ẹ̀. But still yet náà, wọn ò ní tẹ́lọ́rùn. Àìní tẹ́lọ́rùn yẹn ló mú Bọ̀bí ló lọ join ní brotherhood, toró wípé ayé àwọn kò ní tẹ́lọ́rùn ló ń wà. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yẹn mi ì ní fẹ́ kó jù yẹn lọ díẹ̀, nítorí pé ọ̀rọ̀ náírà spending yẹn, ó wà very very important fún wa, ó wà very very important. So my EFCC, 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 ẹ̀mẹ́ ló ní mo pè yín ẹ̀mẹ́ta. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, iṣẹ́ tá a fẹ́ kẹ́ ṣe é sìn, anybody tó bá ti flash bundle of $9 àbí bundle of nairas ní any party, ẹ gbé wọn. Ọlọ́run, ẹ gbé wọn, ẹ gbé wọn. Ó máa join sí, kò sígbà tí ò ní padà join sisterhood, torí brotherhood ní Portable pè, but tí sì ó ti di sisterhood. Tóyìn táwọn wá mo rí yín. Bámi kọ́lé Ayọ̀délé mọ̀rẹ́yìn náà, thank you for joining. Ẹ kò bá mi ṣí ẹ ní ọ̀rọ̀ tí mò ń sọ kò ń ṣe ọ̀rọ̀ tó le bọ̀. Bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, ẹ padà sẹ́yìn. Mary Jọlá Olúwa, tẹ bá ti ṣetán, tí bá ṣetán, ẹ lọ padà gbọ́ kínní yẹn. Ẹ lè bá mi ṣe ètò yìí kó kan gbogbo wọn lára. Ètò yìí bá bàbá wa Tinubu wí, ó bá K1 wí, ó bá Ààrẹ Ọ̀nà Kakanfò wí, ó bá Brotherhood, Bobby Risky àbí kí náà pè ẹ, brotherhood, ó bá wí, ó bá èmi wí, ó bá Yorùbá Nation wí, ó wá bá gbogbo àwí in general. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, kọ́ bá wa kìlọ̀ fún Yorùbá Nation, tó bá máa bú ààrẹ, kọ́ bú ààrẹ, kọ́ má pè ní Kakanfò mọ́. Àwa la ní lọ́yọ̀ọ́ títí wa ni tí ó ti yé yín, nítorí tá a bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa mọ ọ̀rọ̀ tá à ń sọ. Show yóò ṣe show tí mo ti fẹ́ pẹ́ rárá. Ẹ jọ, I want the USA, I mean EFCC to do kọ́kọ́ ṣe normal now. I get on every one of them, every one of them tó ń lavish owó. Àwọn kan wà nǹkan ọ̀kan tó ń print owó. Ẹ bá mi share kínní, ẹ bá mi love and like. Kódà ìpá ọ̀kan tí ń flag mi, àdèmọ̀rọ̀ tá a sọ tó ń flag báyìí. Please, ẹ bá mi love and like ẹ. Mi ò ní pẹ́ parí ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta point mi, mi mọ̀ bóyá àwọn èèyàn lè gbọ́, àmọ́ màá sọ. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ọba kan. Ọba tí mo fẹ́ sọ̀rọ̀ nípa èyí, àwọn ọba yìí ní ìlú bàbá mi, ní ìlú tí mo ti kúrò, ní ìlú táwọn bàbá mi ti ṣí ẹsẹ̀ kúrò, tá a pè ní Ìgbòho. Bẹ́ẹ̀ ni, Ìgbòho Mọ̀rẹ́, ìlú yẹn ni ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Àwọn ọba aládé mẹ́ta kan, wọ́n jà fún ipò Ìgbòho, wọ́n jà fún olórí ọba Ìgbòho. Kódà tí ò bá sí pé èmi gan rí kinní recently yìí, mi ò nígbàgbọ́ wípé èèyàn mẹ́ta ló ń claim ọba nígbòho. Mo wá fẹ́ wò bóyá mo kàn lè má fẹ́ show picture, but mo fẹ́ kẹ́ gbọ́ ìtàn yìí. Tí ẹ bá wá gbọ́ ìtàn yìí, ẹ̀yin èèyàn, tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ yìí, kẹ́ wá judge, kémi náà wá sọ tèmi sí abẹ́. Mo fẹ́ kẹ́ judge. Kò bóyá ló tó bí 6 minutes ó ń dáná. Ọ̀rọ̀ yẹn lágbára gan, ó lágbára gan, but mo fẹ́ kẹ́yìn tẹ́ jẹ́ ẹ̀hẹ́, ẹ máa bá mi gbọ́ ọ̀rọ̀ yìí. Mo lè ṣàlámà show picture nítorí.
Onígbòho nìkan lọ́ba nílùú Ìgbòho tí àwọn colonial masters tí wọ́n sì fọwọ́ sí, tí wọ́n sì fún wa níwèé ẹ̀ as a village head, no other person.
Alépàtà ní gbogbo ayé mọ̀. Alépàtà ní sì ń bẹ nínú ìgbìmọ̀ lọ́balọ́ba láti ìpìlẹ̀ wá.
Ẹlẹ́ẹ̀kejì rèé o.
Ìtàn ni wọ́n fi tẹ̀lú.
Ẹlẹ́ẹ̀kẹta nìyí o.
Wọ́n fi constitution tẹ̀lú, wọ́n fi ilé ẹjọ́ tẹ̀lú.
Gbogbo ẹni tí ó bá ti jogún ológun, ìtàkìtà ni wọ́n mọ̀ pa. Gbogbo èyí tí wọ́n sọ fún yín yẹn, wọ́n ń purọ́ ni.
Èkíní ń pèrè lọ́ba Ìgbòho, èkejì ń pèrè lọ́ba Ìgbòho, ẹ̀kẹta ń pèrè lọ́ba Ìgbòho. Ah, ta lọ́ba Ìgbòho gan?
Ìlú Ìgbòho la wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí ọba aládé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ti ń ṣe àkóso ìlú kan ṣoṣo. Ohun ìyàlẹ́nu ni pé àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta yìí ló ní ìtàn tó ti ìyànsípò wọn lẹ́yìn. Ẹ máa bá wa ká lọ.
Kò sí bá a ṣe sọ ìtàn Aláàfin tá a ní sọ ìtàn Alépàtà sí, nítorí pé bàbá wa tá à ń pè ní Gbágẹ̀ Ọlábínúkúrò yìí, òun àti àbúrò rẹ̀ ní ọjọ́ du oyè ní Iléṣà, ọmọ wa Ọbọ̀kún ni wa. Wọ́n wá jọ du oyè, oyè já mọ́ àbúrò lọ́wọ́. Láyé ìjọ́un, ìwọ àtẹnitẹ́ bá jọ du oyè, ẹni tó yè bá ti já mọ́ lọ́wọ́ tó ti joyè, ẹni tó bá du yẹn láti fìlú yẹn lẹ̀ ni, torí pé tí ò bá fìlú yẹn lẹ̀, nínú kí ọba yẹn pa tàbí kò náà pa ọba. Wọ́n gbé ní àjò wọn kùn. Ifá ti ń sọ fún wọn pé ẹ ti ń súnmọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ibi tẹ́ tẹ̀lú sí o. Ìṣẹ̀lẹ̀ tí ó sì ṣẹlẹ̀ ibi tẹ́ tẹ̀lú sí òun ni pé ẹ ó rí ẹyẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí èsì irú ẹyẹ kan náà tí ó máa bára wọn jà lójú òfurufú báyìí. Tẹ́ bá ti wá rí kẹrọra dúró, táwọn ẹyẹ yẹn bá jà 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 tó fi rẹ̀ wọ́n tí wọ́n jábọ́lẹ̀ pọ̀, ẹ wá mú àwọn ẹyẹ méjèèjì yẹn, ẹ pa ìkíní, ẹ pa ìkejì, ẹ̀jẹ̀ wọn lẹ́ fi tẹ̀fá. Orúkọ ẹyẹ méjèèjì lẹ́wàá fi sọ ìlú tẹ́ jókòó sí. Sàpéfà ti sọ orúkọ ìlú fún wọn. Wọ́n bá ṣàìdédé ni wọ́n rí àwọn ẹyẹ méjì tí wọ́n ń jà lójú òfurufú, wọ́n láti dúró títí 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 táwọn ẹyẹ fi jàjà tó fi ránṣọ́ sì fi bọ́ọ̀lẹ̀. Ọ̀rọ̀ fásitì àbí ọ̀sẹ̀, wọ́n á mú àwọn ẹyẹ yẹn, wọ́n yẹ̀ wọ́n wò dáadáa, wọ́n rí i pé ẹyẹ kan à ń pè kan ní ẹyẹ Ìgbò, ẹyẹ kejì ẹyẹ Wùyó. Ìgbò Ìyó, Ìgbò Ìyó ni wọ́n pè tó fi di Ìgbòho lónìí.
Onígbòho ti ìlú Ìgbòho, Prince Tondi, òun ni ọmọ Elérúwà ni.
Ẹ ti gbọ́ títa alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì rèé o.
Nígbà tí wọ́n jà, òun àtàbúrò rẹ̀ Ọlárìbíkúsí, Peter ní ọ̀jẹ̀, so àwọn ìlú mú Ọlárìbíkúsí, ẹ̀gbọ́n tó jẹ́ Tondi, kí ni jẹ́ bẹ́ẹ̀, so wọ́n mọ̀ dọ̀bálẹ̀ fábúrò òun ni. Bó ṣe bínú kúrò ní Èrúwà nìyẹn, àti gbogbo àwọn ènìyàn rẹ̀, àwọn onífá, àwọn babaláwo, gbogbo àwọn tí wọ́n ń ṣe tiẹ̀, wọ́n ṣe bínú nìyẹn. And it took them 5 years wọ́n tó débi tá à ń pè ní Ìgbòho lónìí. Igbó rábídúnni. Tẹ́ ẹ bá dẹ́yìn ààfin mi, ẹ rí àwọn ẹ̀rọ̀kè ńláńlá, àwọn òhò ńláńlá, ibi táwọn ẹranko burúkú ń gbé àtàwọn ejò ńláńlá. Táwọn bàbá gbà wọn débẹ̀ tí wọ́n rí àwọn nǹkan wọ̀nyẹn, ah, táwọn bá kúkú jókòó yàn àyín pa síbí báyìí, táwọn pa gbogbo àwọn ẹranko yìí, gbógun kẹ́ bá fẹ́ dé, àwọn orí ibi táwọn mọ̀ sá sí nínú òwò yìí là ohun tí wọ́n fi jókòó síbẹ̀ nìyẹn, tí wọ́n já tí àwọn tí pásá báyìí tó máa wà lọ, táwọn wo ló jókòó nínú igbó oníhò yìí? Àwọn ló jókòó, àwọn ló wà nínú igbó oníhò yìí, igbó táwọn ẹranko burúkú ń bẹ yìí, igbó oníhò, igbó oníhò, ibi Ìgbòho ti jáde nìyẹn.
Ẹ tún gbọ́ nǹkan tẹ́lẹ̀ náà fi sọ Ẹgbọ́n lẹ́ẹ̀kẹta.
Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí a rí látọ̀dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n àti òǹkọ̀wé ìtàn, wọ́n dá Ìgbòho lẹ̀ ní nǹkan bíi 1512 nínú ìrìn àjò Aláàfin Ẹ̀gúngúnojì tí mo sọ. Níbi tí ẹ wà lénìí tá a jókòó yìí, inú ààfin tá a jókòó yìí, níbẹ̀ ni Aláàfin wa kọ́ ààfin rẹ̀ sí. Inú ààfin yẹn lẹ wà lénìí. Ọjà tí ẹ kàn níwájú tẹ́ fi wọ bí náà ni ọjà àwọn ayaba Aláàfin nígbà ní tá à ń pè ní Àkẹsán. Àwọn ilé tí ẹ ń wò níbẹ̀ yẹn, àwọn ilé àwọn ayaba ìgbà náà, nítorí pé wọ́n gbé ibí báyìí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. So Aláàfin Abípa ló gbé Ọ̀yọ́ kúrò ní Ìgbòho tó lọ sí Ọ̀yọ́ lé padà, gẹ́gẹ́ bí àdéhùn tí wọ́n ní pé àwọn gbọ́dọ̀ padà sí orírun àwọn baba ńlá wọn. Nínú ìrìn àjò wọn, gẹ́gẹ́ bí a sì gbọ́ pẹ̀lú ìtàn, ìgbà tí wọ́n fẹ́ mọ́ lọ, Aláàfin Abípa ó rántí ohun tí àwọn bàbá rẹ̀ sọ pé kí Ọ̀yọ́ Ìgbòho ọmọ ṣe túmọ̀ kó remain gẹ́gẹ́ bí Ọ̀yọ́. Nígbà tí Aláàfin wà fẹ́ mọ́ lọ, wá ní òun fẹ́ kó Ìgbòho lé ọmọ òun tó ń pa lọ́nà, tó ń pàdé lọ́nà bòde, ọmọ mi ọ̀nà bòde, níbi tí orúkọ ní oníbodè tí tó tún ti búyọ nù.
Jáde.
Ìgbà tí Aláàfin Tẹ̀là Àbípa tó ń padà ń lọ, ó mú Alépàtà àti gbogbo àwọn ọdẹ yẹn lọ́wọ́.
Tàlákọ̀ọ́kọ́ ló tún
Ó Mú gbogbo wọn lọ́wọ́ pátá. Ìgbà tí wọ́n dọ̀hún, wọ́n ní wọ́n láti dúró tì wọ́n títí tó wọ́n fi settle down dáadáa. So ìgbà tí Aláàfin wa jókòó tán, tó di pé ó settle, wọ́n ní Alépàtà wọ́n àti gbogbo àwọn ọdẹ ọyẹ padà sí ìlú Ìgbòho.
Ọwọ́ ti rò mí.
Wọ́n lọ sí àkóso.
Ọ̀rọ̀ ẹni tí oyè ọba yìí tọ́ sí gan ní pàtó ti di ọ̀rọ̀ ilé ẹjọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ti kọ́ ààfin ọ̀tọ̀ọ̀tọ̀ sí ìlú náà.
Ìtàn ni wọ́n fi tẹ̀lú, wọ́n fi constitution tẹ̀lú, wọ́n fi ilé ẹjọ́ tẹ̀lú.
Wàláì. Wọ́n fi ṣe o.
Ẹ rí i pé wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ ni kì í ṣe ọba.
Ìyẹn ni eléyìí, ah, mo ti pa, wàhálà mi pọ̀ gan.
Ẹ rí i pé wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ ni kì í ṣe ọba.
Ìyẹn ni ọ̀nà oníbodè rẹ o.
Promotion ti sọdọ̀ba. Ohun tó jẹ́ àṣà tàbí ohun ìlú tí a máa ń ṣe, so ọ̀pọ̀lọpọ̀ ni kò ní láàfin. Kì í sákàn wálé kan, kì í sì yọ wíńdò rẹ̀ kó kọ́ọ̀fù, kì í yọ ẹnu ọ̀nà rẹ̀ kọ́ kọ́ọ̀fù, ó ti di ààfin náà nù. Ilé ẹjọ́ kọ́ ló tẹ Ìgbòho, constitution kọ́ ló tẹ Ìgbòho, Aláàfin ló tẹ Ìgbòho.
Ẹ ti rí.
Aláàfin ló tẹ Ìgbòho.
Kì í ṣe pé àwọn Ọ̀yọ́ ló tẹ̀ Ìgbòho. Àwọn tó máa ń sọ pé Ọ̀yọ́ Ìgbòho, Ọ̀yọ́ Ìgbòho, ní ayé ìsìn làwọn wọn nì wọ́n fi túra wọn ṣe.
Ṣé ń gbọ́?
Wọ́n fi túra wọn ṣe wípé Aláàfin ló tẹ̀ Ìgbòho. Aláàfin kọ́ ló tẹ̀ Ìgbòho. Àwọn tí ẹ bá ń gbọ́ tí wọ́n máa ń sọ Ọ̀yọ́ Ìgbòho, àwọn Ọ̀yọ́ tí ń bẹ ní Ìgbòho ni wọ́n ń sọ, kì í ṣe pé Aláàfin ló tẹ̀ Ìgbòho.
Gbogbo ìgbà tá à ń ṣe ìpàdé ní òde Ọ̀yọ́, kó tó di pé wọ́n ń ṣèpàdé ní secretariat ní Ìbàdàn nísìn, nípàdé lọ́balọ́ba tí ò tí ì sí Ọ̀ṣun State, Alépàtà ní member tó represent Ìgbòho. Ìgbà tá a wà lábẹ́ Ìrẹ́pọ̀ District Council, Ìgbòho Ìgbẹ́tì kì í sí, Alépàtà náà sì ní o. Ìgbà tó di 1978 ní ìdílé Onígbòho kọ ìwé lọ òde Ọ̀yọ́ nínú ìpàdé lọ́balọ́ba pé àwọn lọ́ba Ìgbòho, Aláàfin bá àwọn Ìgbòho ni.
Tíjọba bá fẹ́ ṣèwádìí wípé ta ni rílẹ̀ ọba ńlù kan tàbí nǹkan, wọ́n á lọ bá àwọn historian wípé wọ́n làwọn lọ́yẹ̀. Ṣùgbọ́n ìjọba ò bá historian mọ́ nísìn. Tí wọ́n bá ti wá PS kan tó ti tó jẹ́ retire PS, wọ́n kàn fi head panel. Àwọn historian tó bá wọ̀lú, wọ́n kọ́ wo wípé níbo ni ọjà àdáyébá wà, ọjà àdáyébá.
Ẹ wá rí i ká tó parí ẹ̀, ṣe rí nǹkan kékeré tí mo mú wá fún alẹ́ ní nìyẹn. Gbogbo yín tẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, ìwọ tí o bá get kínní right, ẹ fi answer yín sábẹ́ ẹ̀ wípé ẹni báyìí, ṣé talákọ̀ọ́kọ́ tó kọ́ sọ̀rọ̀ ni, àbí tẹlẹ́ẹ̀kejì, àbí ẹlẹ́ẹ̀kẹta, ọ̀nà oníbodè? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò lè judge fún anybody, bọ́ gẹ́gẹ́ bí èmi àti ìtàn tá a rí, ìtàn tá a bá, ọ̀nà oníbodè ó ní Aláàfin Ìgbòho. Ẹ béèrè pé kí nìdí? Ìdí pọ̀. Ṣe rí wọn níbi tí kí ò bá sílẹ̀ lèèyàn ti ń jiyàn, ibi tílẹ̀ ò bá ti fẹ̀ lèèyàn ti máa sọ yí pé à ní ẹ kò ní, àbí báwo ni ṣe máa pé kò ní ìwọ tó ní ojúde oko bàbá tiẹ̀ ló fẹ̀, tó bá dé ojúde bàbá ẹlòmíì, wàá wá káwọ́ gbéra, wàá máa wò pé à so ilé bàbá mi ò tiẹ̀ tóbi rárá, tèmi dẹ̀ máa ń pọ́n létí, máa ń ga kábíyẹ pé kò sírù mi. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ọ̀nà oníbodè, àwa débẹ̀, àdọ́yọ̀ Gbòho, ibi tó dẹ̀ jẹ́ pé táwọn Ìgbòho gangan ibẹ̀ la dé. Èyí tẹ́ ẹ bá jẹ́ ọmọ Ọ̀yọ́, ẹ rí i pé Ọ̀yọ́ inú táwọn lọ́yọ̀ọ́, ibi táwọn bàbá wa padà wá sọlẹ̀ sí ní àgọ́ tó dọ̀já lénìí. Àwọn Aláàfin máa ń jagun gba ilẹ̀ ní gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀. Ṣé wá rí bàbá ọ̀nà oníbodè yìí, Ọlọ́run tí ló ti mọ̀ pé irú nǹkan báyìí máa happen. Èmi náà dẹ̀ ẹ́ ni mo send for picture kan wà ń bẹ̀ tí jẹ́ pé mo fi wò ó pé number 3 yẹn ó wà okay, thank you. Number 3 yẹn ó ní ọ̀pọ̀lọpọ̀ choose nítorí pé ó ní confam ìtàn. Àwọn méjèèjì yòókù wọn ò mọ̀ wọn, but wọ́n ti di kínní. Bọ̀ nǹkan tẹ́mi sọ fún kábíyèsí láàárọ̀ yìí ni pé kábíyèsí, oníkálukú jọba ní dòmí ẹ̀, oníkálukú ti jọba ní dòmí ẹ̀, oníkálukú ń jẹ́ àwọn jẹ́ ọ̀nà Onígbòho. Tẹ bá pe Sunday Ìgbòho sí pé ta lọ́ba Ìgbòho, ẹni tó máa náwó sí ní ọ̀nà oníbodè. Nígbà tá a débẹ̀, kábíyèsí ẹ̀, mo fi Ọlọ́run búra, mo ní fídíò yẹn o tí mo wọ blue báyìí.
Bàbá yẹn sọ, mo post ẹ̀ fún gbogbo ẹ̀ tẹ́ bá wò ó, mo post ẹ̀ kékeré báyìí. Ó tó tí bá mo fi ṣe lè jó mọ́, màá ṣe short clip kékeré kan. Bàbá yẹn ní orí ìtẹ́ Aláàfin rèé. Ó nígbà tí bàbá Aláàfin wá, Ọlọ́run ọba, ó ní bàbá ní jókòó báyìí, mo fẹ́ jókòó sórí ìtẹ́ bàbá mi. Oníbodè ló sọ bẹ́ẹ̀, ọ̀nà oníbodè tó jẹ́ ọba Ìgbòho lẹ́ni. Ó ní Aláàfin ní orí ìtẹ́ bàbá òun ló fẹ́ pé bàbá Aláàfin ò wá sígbò ojú pé tó bá máa jókòó, ààfin yẹn ló máa ń lọ. Ẹ wá mọ nǹkan tó wà surprise fún mi jù tí èmi mi ì lè sọ o, bóyá ó right àbí kò right o, bọ̀ nǹkan tèmi rí àti àwọn nǹkan ọ̀sẹ̀ báyé tí màá yẹn fi hàn wá, àwọn nǹkan tó ló ti wà ń bẹ̀ ní 100, 200, 300 years. Báwo ni tàwọn yòókù ṣe wá jẹ́? Àwọn náà tún ní tiwọn, bọ̀ ìtàn fi ń yé wa pé àwọn ọba méjì yòókù yẹn lọ kọ́ ààfin ni. Bọ̀ ààfin tí bàbá oníbodè wà yìí, ààfin yẹn ni oníbodè bá ní lòun bá kó tó joyè. Kò ń ṣòun ló kọ́kọ́ jẹ oníbodè ọ̀fun ibodè tó jẹ́ ọba Ìgbòho. Ibi tó wá surprise mi jù ni pé just exactly bí ààfin Ọ̀yọ́ ṣe rí sí ọjà tí àwọn ayaba máa ń ná, ọjà ayaba, ọjà ọba tí a ń pè ní Àkẹsán baálé ọrọ̀, the same Àkẹsán yìí ní kábíyèsí yẹn náà sí pé ọjà Àkẹsán rèé. Mo ní ẹ́ a jẹ́ pé àwọn bàbá wa, gbogbo nǹkan tó ń move kúrò yẹn, bó ṣe move, ó sì ń jẹ́ the same name. Ibi tó gbin ààfin sí lọ́yọ̀ọ́, ẹ máa máa wo ọjà lọ́ọ̀kan báyìí ni. Ibi tí wọ́n gbin ààfin sí ní Ìgbòho, ẹ máa máa wo ọjà Àkẹsán. Ọjà Àkẹsán yẹn ò dẹ̀ pé méjì ní Ìgbòho. So báwo ló ṣe wá jẹ́ táwọn ọba míì fi ń jáde? Wọ́n ní Ṣèyí Mákindé, ìkan èyí tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, ó ní ìgbà tó yá, mi kàn fẹ́ play ẹ̀tọ́ ni ẹ̀, Ṣèyí Mákindé padà fún àwọn ní authorization pé nígbà tó ṣe kòun gan pé ó yà òun lẹ́nu. Wáyé tó ṣe yà í lẹ́nu, bàbá gbàtẹ́ mọ̀ pé yín lọ́ba. Ìtàn àwọn méjèèjì yẹn lọ́ba kan, ìtàn méjì ó lọ́ba kan, bó ṣe rí ní Kwara náà nìyẹn, ó tọ́ ni. Bọ̀tì tán ọba Ìgbòho tó jẹ́ oníbodè tó sì kẹta yẹn, tó sọ̀rọ̀ láti oníke tó sì kẹta yẹn, oníbodè tó sọ̀rọ̀ ààfin, tó fi ààfin hàn yẹn, tó sọ yí pé Àkẹsán, Àkẹsán ìbáyé wò rè. Tó bá wà lọ́jà lọ́yọ̀ọ́, wàá máa wo ààfin lọ́ọ̀kan. Tó bá wà ní Ìgbòho lọ́yọ̀ọ́, tó wà lọ́jà Àkẹsán yẹn, wàá máa wo ààfin Ìgbòho náà. So ẹ̀yin bàbá mi, èmi ò ní rí jù báyìí lọ o. Ẹ farabalẹ̀ yanjú ẹ o. Corruption ló ti bayé jẹ́ o, òfin ti bà nǹkan jẹ́. Àmọ́ ẹni tó bá rú lójú, bóyá kadẹ̀ wá sanwó fún Lájí Abbas kó bá wa wo nǹkan tí ìtàn sọ, kó wo nǹkan tí ìtàn sọ, kó sọ fún wa, because èmi ò gbọ́ orúkọ àwọn ọba méjì yẹn rí. Wàláyé tàláì, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ní àárọ̀ àná for the first time wípé àwọn kan tún wà tó ju ọ̀nà oníbodè ọ̀fọ̀ ẹ̀ Ìgbòho lọ. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ṣé wá rí yìí tí máa fi wá parí iṣẹ́ yìí? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ mọ̀ pé mo máa ń sọ pé tí mo bá ń ṣe show, mi ò fẹ́ bú àwọn obìnrin, mi ò fẹ́ sọ̀rọ̀ sóbìnrin, mi ò fẹ́ bóbìnrin jà. Mo wá rí i pé àwọn obìnrin, mo rí bàbá mi Bámidélé, ó pẹ́ yín o. Ìyàlẹ́nu gbà ló jẹ́ fẹ́yìn náà. Oníbodè lèmi náà mọ̀, mi ìmọ̀ bí táwọn ọba méjì tá alákọ̀ọ́kọ́ yẹn ṣe ti wá o. Ìdí tí mo fi wá sọ bẹ́ẹ̀ ni pé àwọn obìnrin tèmi máa ń fún respect yìí, gbogbo wọn náà ń bú mi lórí show. Mi ì dẹ̀ mọ̀ tí mo ṣe fún wọn. Mi kò fẹ́ máa dárúkọ, tó ti bá dárúkọ ní mi ní dá, mi ní fẹ́ dárúkọ yọ̀kọ́, mi ì dẹ̀ fẹ́ porúkọ gbogbo wọn. Báwa dẹ̀ ṣe wà yìí, Ọlọ́run dá wa pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ibi tí wọ́n bí mi sí. Mo tún wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run níbi tọ́lọ́run bá mi dé, tó ń bá mi lọ báyìí. Mo tún wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ibi tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ń mú mi lọ tí mi ì tí ì mọ̀, kò ní mú ẹnì kankan débi burúkú. Mo ṣe ìyàwó mi 32 years rèé. Mo jẹ́ ẹnìkan, èmi ò fọkàn ìyàwó mi, ì dẹ̀ lu ìyàwó rí. Níjọ́ tí mo ti ń fẹ́ ìyàwó mi for 32 years, mi ò fi ọwọ́ mi kàn rí. Inú àwẹ̀ ni mo wà yìí. Ẹlòmíà ni kò sí nǹkan tó lè sọ lórí kínní. Àwọn ọmọ tá a bí, ọmọ Amẹ́ríkà wá sọ fún ẹ. Even pẹ̀lú ọdún tá a jọ gbé ní Nàìjíríà, mi ò fọwọ́ mi kọ̀yàwó mi rí débi pé a lè já o, a lè ní argument o, bọ̀ kémi mú ọwọ́ lu ìyàwó, Ọlọ́run ṣàwá bẹ́ẹ̀ o. So gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀sọ́kùsọ, ẹ yíwọ́ yín sí BRT o. Ẹ má tiẹ̀ yí sí BRT ó ti bá ní kẹ́ yí sí BRT, Ó lè padà mú yín lọ́rùn. Ẹ kàn yíwọ́ yín, ẹ yí sí another lane, ẹ yí sí another lane. Kí ló dé tó jẹ́ pé gbogbo àwọn obìnrin tá à ń respect, gbogbo wọn gangan òun náà ń ṣòṣì náà kàn ń sọ nonsense lẹ́nu? Àgàyè tó ní àwọn kan tó wà ní tọ́nà wà bó báwọn náà tẹ̀yẹ sọ tán ní wọ́n wà lamẹ́ríkà yẹn, wọ́n ṣe kinní.